Ṣó fẹ́ kọrin fún wa lénìí?
No?
Bẹ́ẹ̀ni. Yeah. Hi guys, welcome to another episode of Checking In with Yoruba for Kids. Today we'll be checking in with Adewale. As usual, let's test their knowledge and how their growth has been since they've been learning Yoruba with Yoruba for Kids. So let me go get him real quick. So we are back with Adewale. Báwo ni, Adewale?
Dáadáa ni, ẹ̀yin ńkọ́?
Mo wà dáadáa. Ilé ìwé ńkọ́?
Wọ́n wà.
Ó wà dáadáa. Okay. So, èmi gan ti ń sọ òyìnbó. Kí ni o máa ń ṣe ní ojoojúmọ́ tí o bá jí, tí o bá ń lọ sí ilé ìwé, right? Kí ni nǹkan tí o máa ń ṣe? Kí lo máa kọ́kọ́ ṣe nígbà tó máa ń jí láàárọ̀?
Mo ṣe kí àwọn màmá àti bàbá mi.
O máa ń kí màmá àti bàbá. O máa ń kí màmá àti bàbá ẹ ní àárọ̀. Kí ló máa tún ṣe?
Kò yé mi.
Ok, ṣorí tí èmi bá kọ́kọ́ jí láàárọ̀, mo máa ń jí, màá ka Bíbélì mi, màá fọyín mi, màá dìde, màá jẹun. Kí ni ìwọ máa ń ṣe?
Oh,
Tí o bá ti jí láàárọ̀.
Mo máa ń ṣe fọyín mi.
O yàn ń ṣe fọyín o, o máa ń fọyín.
Mo máa ń fọyín. Mo máa ń wẹ̀. Mo máa ń lọ ìsàlẹ̀. Mo máa ń jẹun. Mo máa ń lọ sí ilé ìwé.
Ó káre, o máa ń lọ sí ilé ìwé. Aago mélòó lo máa ń lọ sí ilé ìwé ní àárọ̀?
Oh, aago 7.
Aago 7. Ó ń kà á ni, ó ń kà á. Nǹkan méjì mẹ́ta. Aago 7. Ok, ó káre. Aago mélòó ni o máa ń dé láti ilé ìwé?
From school?
Bẹ́ẹ̀ni.
Aago 3.
Aago 3. Aago 3. Tí o bá wá dé láti ilé ìwé ní aago 3, kí ni o máa ń ṣe?
Mo máa ń ṣe ṣiṣẹ́.
O máa ń ṣiṣẹ́.
Àti ṣeré.
O máa ń ṣiṣẹ́, o sì máa ń ṣeré. Ó káre. Aago mélòó ló máa ń sùn lálẹ́?
Aago 8.
Aago 8.
Àti 9.
Aago 8, nígbà míì wàá sùn láago 9. Ó káre, ó ń ṣe dáadáa ẹ̀yin èèyàn, ó ń ṣe dáadáa. Ok. Ok, kí ló máa jẹ lálẹ́ yìí?
Mo máa, mi ò mọ̀.
O ò tí ì mọ̀. Ok. Kí ló jẹ láàárọ̀ yìí?
Mo máa jẹ.
Kí ló jẹ láàárọ̀ yìí?
Mo jẹ ògì. Mo jẹ ògì.
Ó jẹ ògì. Ẹni yìí, ó fẹ́ràn ògì. Can you imagine that? Yeah, so ó jẹ ògì láàárọ̀, èmi náà jẹ ògì àti ẹ̀wà. Very, yeah, nǹkan tó wù mí jẹ láàárọ̀ nìyẹn, nǹkan tí mo dẹ̀ jẹ.
Mi ò jẹ ẹ̀wà.
Ó jẹ ẹ̀wà. Kí ló dé? O ò fẹ́ràn ẹ̀wà?
Mo fẹ́ràn ẹ̀wà, but Ṣùgbọ́n mo ti yó, mo ti yó.
Ṣùgbọ́n. Mo ti yó. Ó káre. Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ ọdún 11 ni mí.
Ó káre, ó káre.
Ìpele wo ni ò ń lọ ní sáà tó ń bọ̀? Ìpele wo ni o máa lọ? As in grade, ìpele wo ni o wà tẹ́lẹ̀?
Ìpele. Oh yeah, I remember this. Ìpele mi.
Ìpele.
Kẹfà.
Ìpele, no, ètò wà tẹ́lẹ̀.
Oh, karùn-ún.
Karùn-ún. Nísìnyí o wá ń lọ sí ìpele Ò ń lọ sí ìpele kẹfà.
Kẹfà.
O kú oríire. Ò ń lọ sí nǹkan tá à ń pè ní secondary school, right? Àwọn kan ń pè ní secondary school, àwọn kan ń pè ní middle school. Alright, ó káre. Okay, oúnjẹ wo ni o fẹ́ràn jù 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 jù?
Mo fẹ́ràn láti jẹ pounded yam.
Iyán. Pẹ̀lú kí ló máa ń fẹ́ràn láti jẹ iyán pẹ̀lú?
Iyán pẹ̀lú okra.
Ilá.
Ilá. I keep using English.
Yeah, ilá, ó mọ̀, ó mọ̀, actually ó mọ̀. So iyán àti ilá.
Ilá.
Kí ló máa wá ń jẹ? Kí ṣé o fẹ́ràn láti máa jẹ ẹja ni àbí ẹran?
Pẹ̀lú ẹran.
Ẹran, ẹran.
Ẹran. What or?
Àbí or tàbí.
Ẹran tàbí adìẹ.
Adìyẹ, adìyẹ. Oh, ó káre. Ṣé o mọ orin Yorùbá kankan? Ṣé o fẹ́ kọrin fún wa lénìí?
No?
Bẹ́ẹ̀ni. Yeah. Ṣé o mọ orin Yorùbá kankan?
What song?
Èmi ò mọ, ìwọ náà kọrin tó bá wùn ẹ́ kọ.
Gbọpẹ́ mi Olúwa, òṣùbà rẹ̀ máa rẹ̀, sára rẹ̀ náà rẹ̀ olùgbàlà tí òbí ṣe pẹ̀lú mi nìkan máa ṣe.
Yeah! Bí o ti ń ṣe, bí o ti ń ṣe pẹ̀lú mi. Bí o ti ń ṣe
pẹ̀lú mi nìkan máa ṣe.
A plus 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 five star A plus. High five. Fantastic. Ṣo ní nǹkan tó tún fẹ́ sọ fún wa?
Another one?
Do you have anything else to say?
Oh. Ẹ ṣé, mo dúpẹ́.
Oh, that's so sweet. God bless you. Ẹ ṣé o. As you can see, amazing progress. I don't even know what to say. I'm super impressed. Well done, Adewale. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
And today I will be doing these actions. Okay, first I will be starting with Ṣí ilẹ̀kùn, which means open the door. Next, I will do Tì ilẹ̀kùn, which means shut the door and lock the door.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ ọdún 9 ni mí.
Níbo lò ń gbé?
Mo ń gbé ní Texas. Òjò rọ̀, ṣeré nínú ilé, má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ẹ. Mo máa gbá géèmù ní ọ̀la. That means I will play games tomorrow. Ní ọ̀la, mi ò ní jẹ ẹ̀wà. That means I will not eat beans tomorrow.
What is the month of October in Yoruba?
Oṣù kẹwàá.
What's the month of August in Yoruba?
Oṣù kẹjọ.
Good.
This summer, mo lọ sí Houston pẹ̀lú ẹbí mi. Mo rí cousins àti mo rí màmá àgbà àti bàbá àgbà. Mo jẹ Chick-fil-A. Mo lọ sí Washington DC. Mo ra lunch kit. Mo gbádùn ara mi. Ó dàbọ̀.